Video. Auntie Iyabo, Iyabo Ojo, when the Mohbad case started, you were the one that raised it. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. We appreciate that. But along the run, ẹ change narrative. Gbogbo àwọn ẹni téèyàn àwọn èèyàn fojú sí lára pé eléyìí ni ó jẹ́ kó sọ̀rọ̀. You pamper him, you keep her, sorry. Ẹ fi sákàtà yín. Àwọn èèyàn ń pariwo. Ẹ̀yin the first suspect. Ẹ̀yin ni kó wá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, Àǹtí Ìyábọ̀. Ẹ fi sákàtà yín. Gbogbo ayé ń pariwo. Àwọn tí ò mọ Mohbad rí, wọ́n ń pariwo justice for Mohbad. Kò sọ anything. Ìwà àti ṣe ẹ̀ kò fi hàn pé ó fẹ́ justice fọ́kọ ẹ̀. Ẹ̀yin lè ń ṣe agbẹnusọ fún. Ó ti di bí díẹ̀ ni. Ẹ̀yin pé kò sówó lọ́wọ́. Ẹ̀yin lè tún jáde. Ẹ jọ̀ọ́, ṣé bí ẹni yẹn ló yẹ kó máa sọ̀rọ̀ fúnra rẹ̀? Bẹ́yìn ṣe pé Naira Marley ń gbà yẹn àti Sam Larry. Inú mi dùn because àwọn náà bully ẹ̀. But ẹni tó pè ní ìyàwó yìí kò ever lè fi ọjọ́ kan jáde kó mention àwọn èèyàn. Àkàtà yín ló wà. Ṣé bóun ló wà ń bẹ? Kó tiẹ̀ jẹ́ pé òun ló ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ fún yín, kò sọ̀rọ̀. Ẹ rí nǹkan kan sí yẹn. Nísìnyí, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe tó ń dùn mọ́ yín, ẹnìkan wá ń ṣe fún yín, wá ń dùn yín. Tó bá jẹ́ pé Wùnmí sọ̀rọ̀ látijọ́ yìí, ṣé mo bá wá sí rí justice àti máa gbàgbé nǹkan tó bá sọ gan, ayé fẹ́ gbọ́. In a normal way, kò ń ṣe gbogbo ṣe lọ sí TV stations tó ń grant interview yẹn. Lẹ́yìn ìgbà yẹn, ẹ adopt Liam lójú mi o, allegedly. Ẹ ń gbé káàkiri gbogbo show ọmọ yín, gbogbo wedding, ẹ ń gbé ìyàwó kiri, ìyàwó tọkọ wà ní oṣù. Ẹni kọ́ má drag yín. Báwo lọ ṣe ní drag yín? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Tẹ bá tiẹ̀ sọ pé ẹ fẹ́ ṣoore fẹ́yàn, èèyàn tí òun bá fẹ́ ṣoore láyè fún, tó bá ní ọ̀tá púpọ̀ lẹ́yìn ayé, ẹ gbọ́dọ̀ ṣoore fún o. Tẹ bá lè máa ṣe fún ní kọ̀ọ̀rọ̀ ẹ̀ tí máa ṣe fún. Bọ́ nísìnyí, VDM náà wá gbé àwọn ẹ ṣídìí Wùnmí, VDM náà wá wà ní side, wá ń jà fún pé ìrọ̀lẹ́ pamọ́ Sam Larry àbí Naira Marley rádà. Nǹkan tẹ́ ẹ ṣe ló padà sọ́dọ̀ yìí. Àti VDM o, àtẹ̀yìn náà, ikú ló bọlá jẹ́ Ọlọ́run. If not, ṣé ẹ̀yin ẹ máa máa ṣe bẹ́ẹ̀ ṣe ṣe yẹn? Ṣé VDM náà máa jáde á sọ pé ẹ̀yin ẹ gbé nude òun síta? Ṣebí nítorí ọ̀rọ̀ kan ló máa mú kan wá tí kan máa fi ṣe nǹkan máa fi ṣe. Fẹ́ẹ̀kan tẹ́lẹ̀, èmi gba ti Sam Larry, ilẹ̀ gba ti Naira Marley, because tí Naira Marley ò bá tiẹ̀ pa, mo rí fídíò tó sọ pé ó torí òun fẹ́ change manager òun, òun bully òun. Mo rí tí Sam Larry fúnra rẹ̀ náà ti jáde, òun náà bully. Ẹ má gbàgbé ní same Wùnmí yìí náà, òun náà ní ìjẹ̀bọ. Ẹ̀yin o bá lùkù side yẹn, ẹ̀yin gbé Wùnmí kiri, ẹ sọ ẹ́ di godmother àbí gbogbo èèyàn táyé bá ti ń against, ẹ̀yin máa gbà mọ́ra. Ẹ̀yin kan máa bully yín, ẹ sì gbàgbé pẹ́yìn náà bímọ. Ṣé ẹ bímọ? Tó bá jẹ́ pé ẹ̀yin ni ẹbí Mohbad, tí èèyàn kan wá dàbí ẹ̀yin tó mú ìyàwó yẹn sọ́tọ̀ dọ̀, tó mọ́mọ́ yẹn sọ́dọ̀, ẹ jọ, ṣé ẹ̀yin ẹ máa máa kí ẹni yẹn ni? Wọ́n ní kó ṣe DNA test, ẹni kò sówó, ẹ̀yin náà lè jáde. Ìgbà táwọn tó bully ọkọ ẹ̀ tó jáde tó láwọn ò bully ẹ̀, ìgbà tí Sam Larry sọ bẹ́ẹ̀, ta ló yẹ kó kọ́kọ́ gbẹ́ síta pé à, irọ́ ni ó mú wa ń bẹ̀, ó ṣe o, kò sọ̀rọ̀.
Àbí etí ẹ̀ di ìgbà tí Sam Larry jáde ní ẹjọ́ mẹ́ta pé òun ọ̀nà Mohbad, pé òun kàn halẹ̀ mọ́ ni? Ẹ síbẹ̀, ẹ lè sọ fún pé kó bọ́ta kó debunk ẹ̀, kó ní Sam Larry, irọ́ ló pa. Ó lóun retí kí àwọn kó wá sọ̀rọ̀ fún àwọn family ọkọ òun support wọn. Àwọn olùmọ̀ support. Ìgbà tó náà òun bá ṣé mo bá náà, àbí oníṣẹ́ kan tó ń ṣe tẹ́lẹ̀ kó tó ṣí CM, àbí kí ló lóun ṣe? Àbí ìgbà tó wà ní ilé Mohbad, ṣé ó ń ṣiṣẹ́? Èmi mo bá náwó ẹ̀. Èmi yẹn ló retí, àbí ó retí ìyá ọkọ ẹ̀? Ó ní ìyẹn tẹ̀lé sọ gbọ́dọ̀ wà ní. Ẹ̀yin lẹ̀ ń ṣe agbẹnusọ fún, ẹ̀yin lẹ̀ ń dáàbò bò, àbí? Ṣùgbọ́n nísìnyí ó wá ń dùn yín pé VDM, ẹ wá ń kọ́ àwọn èèyàn síta tó máa sọ pé VDM ó manipulate yín, ó ṣe kinní kan, ó manipulate kò kàn mí. Nǹkan tí mo mọ̀ ni pé bó jẹ́ pé ẹ̀yin lè ṣe àìdá, àìdá yín ó máa wá yín rí, ó máa wá yín rí. Ṣé mo pọ́ ọmọ tiwa ní Mohbad, ó máa wọ́ àwọn ọmọ tí yín náà rí tó bá jẹ́ pé ṣàìdá. Bó lè jẹ́ VDM ló ṣàìdá, àìdá máa wọ́ òun náà rí. Èmi mi ò lọ láti lọ sọ̀rọ̀ ní ọ̀dọ̀ VDM wípé nítorí pé kí ni ìbátan ọmọlàkejì kan jẹ́. Òdodo ni mo lè ṣe lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, torí mo pé tí VDM bá ṣìdí Sam Larry tó ń ṣìdí Naira Marley, ẹni tó bá ń ṣe nǹkan burúkú tọmọ ayé bá ń ṣàdúrà fún, àdúrà yẹn máa dèpè fún un. Ẹni tó bá dẹ̀ ń ṣe nǹkan rí tọmọ ayé ń ṣépè fún, àdúrà yẹn máa di àdúrà, èpè yẹn máa dàdúrà fún, èpè yẹn ó máa dàdúrà fún. Ẹ má bẹ̀rù o. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń ṣe dáadáa, ó máa wá yín rí. Èyí tẹ́ ṣe láìdáa, ó máa wá yín rí. Kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ni. Do unto others the way you want others to do to you. Kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ní wọ́n bà yín jẹ́, wọ́n ṣe kíní kan jẹ́, ayé ò lè bà yín jẹ́. Ẹ̀yin fúnra ara yín, ẹ ti fọwọ́ ara yín, ẹ ti fi ń fa nǹkan tágbára yín ò ká. Ẹ̀ ń gbé Wùnmí kan sí, ẹ̀ ń gbé lọ wedding Priscilla, ẹ̀ ń ṣó ó ń ṣó ní wedding. Ó ní mo ṣe $800 mo ṣe. Tó bá jẹ́ pé ilẹ̀ mi bí Mohbad, Ìyábọ̀ Òjó, tó bá tó wọ̀ lóbi, tó bá wo fídíò yẹn, jọ tó ọ̀nà, ṣó máa like ẹni tó ń ṣe lẹ́nu? Mo kàn béèrè lọ́wọ́ ẹni o, ṣó máa like? Answer mi. Ó wá ní pé VDM, nǹkan tí VDM ń ṣe lọ́wọ́ yìí, káṣẹ́ bá ti sọ pé bóyá ó ń ṣe nǹkan yẹn o nítorí pé ó fẹ́ gbẹ̀san, kò tí ì ṣe tó wọn kan tàkọ́ tẹ́ ṣe. Ẹ lọ check ara yín. Ẹ̀yin náà bímọ, ẹ̀yin náà bímọ sí ní náà. Èmi ò gbàdúrà kí nǹkan ṣẹlẹ̀ sọmọ lọ́mọ, èmi ò gbàdúrà ẹ̀, ṣùgbọ́n a máa bẹ̀ ṣẹ̀ṣẹ̀ yín wò lára ọmọ yín. Bíbélì ló sọ. Torí ẹ̀ kẹ́ ẹ gbìyànjú láti ṣe dáadáa, ẹ gbìyànjú. Táyé bá ń drag yín, ẹ yẹra yín wò. Àwọn tó ayé wo drag èèyàn, táyé bá lòun nífẹ̀ẹ́ èèyàn, kéèyàn tiẹ̀ kókó lọ yẹra ẹ̀ wò, ká tó má sọ wípé bàtà yé wá fi orúkọ burúkú pè yàn. Ọlọ́run nìkan lọ́ba ẹlẹ́sùn. Sam Larry, ó máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Naira Marley, ó máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Ayé ìbá máa sọ pé, "Ah, sorry." Naira Marley, ó máa jìyà gbogbo ohun tó pamọ́, ojú Ọlọ́run ló tọ́. Ẹ lọ check ara yín. Ìyábọ̀ Òjó, ọmọ mi ò jù bẹ́ẹ̀ yẹn.